نعم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وسلم. أما بعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Allah, ọba àlekè ọlá, ọba elétò bó ṣe wù ú, kó má ṣètò ètò rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ nípa stress tí à ń bá lọ, ibẹ̀ náà ni àṣìwà ò tí ì kúrò. But ká tó máa lọ, alhamdulilayi, adá ọpẹ́ fún Allah. Nígbà tí a sọ fúnra wa, a ránra wa létí wípé àkámọ́ sọ àwọn ìyàwó ilé wa di gravure, pàtàkì jùlọ ká má máa wọlé láì kan lẹ̀kùn. Àwọn lẹ̀kùn ló ti wà nígbàyà àwọn yẹn, a gbọ́dọ̀ kàn kí a tó wọlé. Ẹ̀rí. Donc alhamdulilayi, ọ̀pọ̀ èèyàn padà rí pé àìmọ́ kan lẹ̀kùn yẹn ó ń ba nǹkan jẹ́, tó yẹ pé àtobìnrin àtọkùnrin wọn ò mọ̀ wípé àwọn ti de nǹkan tó kù díẹ̀ káàtó mọ́ra. Mais alhamdulilayi, látara wípé àwọn èèyàn wò pé ẹtẹ̀já kanlẹ̀kùn lóòótọ́ bí wọ́n ṣe wí, wọ́n padà rí ọ̀pọ̀ nǹkan. Kódà ẹni tí a torí ẹ̀ sọ̀rọ̀ yìí, wàláyé alhamdulilayi, àdá ọpẹ́ fún Allah, àwọn náà wá padà rí pé ohun táwọn ń ṣe yìí àwọn ò fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ò gbàdúrà kí wọ́n ṣerú ẹ̀ fún ọmọ tàwọn obìnrin àbí àbúrò ti àwọn náà. Bon, àìkàsí ni ká kọ́kọ́ pé ẹ̀rí mi. Alhamdulilayi, adáwọ̀pẹ́ fún Allah, ọba tó ní kí ìyípadà kí ó wà. Yàtọ̀ sí lọ́dọ̀ tiwọn àti ọ̀pọ̀ èèyàn náà. But challenge tá a tuntun wá ní ni pé àwọn ọkùnrin míì náà ń pè wípé àwọn obìnrin kan ń kọ̀ wípé máa ń jẹ́ kí kinní yẹn kó wálẹ̀, kó kò lórí àwòrán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo, ẹni ìjà ọba ní pera ẹ̀ ní ọkùnrin. Ẹni tálá ó ti ní kó rí àdánwò àìlera, mo rò pé kò ní bá wọn dá àbá burúkú yẹn. Ihun tí ó wà ń bẹ̀ fún àwọn nǹkan tó wà nígbàyà wa méjèèjì yìí, ohun tó wà ń bẹ̀ fún òun ni kọ́kọ́ fi ṣeré, kọ́mọ ó mú ń bẹ̀, kọ́kọ́ náà ó mú ń bẹ̀. Ohun tó wà ń bẹ̀ fún nìyẹn. Wọn ò kàn kó síbẹ̀ wípé kẹ́ fi yẹ gbáyà, kò ń ṣe decoration. Wọn fi decorate ìgbáyà. Ẹ̀rí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á gbìyànjú. Ihun tí ó torí ẹ̀ wà ń bẹ̀, ẹ jẹ́ kí á lò fún nǹkan yẹn. Ẹ̀rí, nítorí àìlò fún ó lè fa nǹkan tó apá wa ò ní ká ní ọjọ́ iwájú. Kí Ọlọ́run má fi àìsàn tápá wa ò ní ká fi gbá ẹnì kọ̀ọ̀kan wa mú. Náà, ibi tí a dé dúró nípa àwọn ọmọ tí stress ti ń bí, òun ni àwọn àìlera ti àwọ̀ po flesh, àwọ̀ wa. Ẹ mọ̀ pé tí pàjáwìrì àbí ìdágìrì yẹn bá ti dé bá ọkàn, yóò wá di pé gbogbo àwọn ibi tó jẹ́ gẹ́gẹ́ bí àwọn àyè wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ tó yẹ kí wọ́n fi ẹ̀jẹ̀ ránṣẹ́ sí, kò àyè bẹ́ẹ̀ ò ní yọ mọ́. Sílàsílò ìdààmú, àìnífọ̀kànbalẹ̀ ó ti bá ọkàn, yóò ṣokùnfà kí wọ́n máa gbàgbé àwọn kan láti gbé ẹ̀jẹ̀ àti oxygen dé ọ̀dọ̀ wọn. Ara wọn ni ara wa wà, ìyẹn àwọ̀ wa. Ara àwọn tí oúnjẹ máa máa escape ló wà. Eléyìí yóò wá jẹ́ kí àìróúnjẹ àwọ̀ wa, rírẹ̀ àbí kúkú yóò máa bá wọn. Yóò wá jẹ́ kí a lè darúgbó lọ́sàn-án gangan. Ẹ̀rí, stress ó lè sọ̀yàn darúgbó ọ̀sán gan. Tó pé tẹ́ ẹ bá wo ọjọ́ orí ẹni yẹn àti bó ṣe rí, ẹ̀rí pé ó ti dàgbà. Á rí ṣe sí i lára ọ̀pọ̀ àwọn tí ó ń ṣe dáwà, bẹ̀rẹ̀ látòrí àwọn ànábì. Á rí i pé wọ́n máa ń dàgbà ju ọjọ́ orí wọn lọ. Nítorí kíni? Wọn ò ní sinmi, nítorí káwa ó máa wọ̀ná. Ìdààmú káwa ó máa wọ̀ná, káwa ó máa jìyà, ká má ṣìṣe.
Ká má dẹni yẹpẹrẹ ní ayé inú sàárè àti lálùkìyámọ̀, kò jẹ́ kí wọ́n nísinmi, kò jẹ́ kí wọ́n lè sùn. Ẹ̀rí donc á rí lára wọn wípé wọ́n tètè máa ń di arúgbó. Bákan náà, yàtọ̀ sí ká darúgbó, ọ̀pọ̀ àwọn àìsàn tí máa ń ṣe àwọ̀ yìí máa ń wọlé sí ọ̀dọ̀ ẹni látara wípé látara stress. Ẹ̀rí pàṣẹ kò ní sí oúnjẹ, bẹ́ẹ̀ dáná ò bá jẹun àti mọ ohun tó lè ṣẹlẹ̀ sí wa. Ohun táwọn sì fẹ́ jẹ, ọkàn yìí, heart, òun ló fẹ́ provide ẹ̀, ló fẹ́ pèsè ẹ̀ fún wọn. Donc tí ìdààmú bá ti bá, kò lè rójú ráyè wípé òun fẹ́ gbé oúnjẹ lọ fún gbogbo àwọn tó tọ́ àti tí ó yẹ. Ọ̀pọ̀ nǹkan ní máa ń ṣẹlẹ̀ tí stress bá ti ráyè wọlé. La fi sọ fún wa sọ pé àlejò tí ò dáa ni. Tó bá ti kanlẹ̀kùn, a ò gbọ́dọ̀ gbà á, a ò gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú stress. Ẹ̀dì. Ẹlẹ́kẹta, àbí bẹ́ẹ̀ kọ́ ká ní èyí tó tẹ̀lé ẹlẹ́kẹta náà ni, òun ní problème capillaire, wípé kí irun orí wa kó máa re dànù, kí irun orí wa ó máa já, àbí kí àwọn àìsàn tá a mọ̀ tó máa ń ṣe irun kó máa ṣe irun orí wa. Gẹ́gẹ́ bá ti ṣe sọ nípìnlẹ̀ ni mo fi sọ pé a gbọ́dọ̀ gbọ́ number one program eléyìí ká lè mọ kó pọ̀ mọ́ra wọn, nítorí ẹnu okùn láéláé la máa ń kó tuntun mọ́. Ẹ̀rí báyìí. Donc nǹkan tó ṣẹlẹ̀ sí àwọ̀ yìí ni ó padà ṣẹlẹ̀ sí irun orí náà, parce que irun orí náà ń jẹun, kò sí nǹkan náà. Mo sọ fún àwọn ní heart, ìyẹn cœur tó ń ọkàn tó ń provide oúnjẹ fún àwọn ẹgbẹ́ ẹ̀, òun náà ní ọ̀nà, àwọn okùn kan náà wà tí wọ́n ń gbóúnjẹ lọ fóun náà. Donc èyí yòówù nínú àgọ́ ara, nínú ẹ̀yà ara tó ń jẹ ò bá ti dọ́dọ̀ ẹ̀, ó ṣe tán tí ó lọ nìyẹn. Ara ẹ̀ ní àrùn rọpárọsẹ̀ tá a máa ń sọ yẹn. Àìgbẹ́jẹ̀ lọ síbẹ̀ fún wọn mọ́, tí wọn ò róúnjẹ jẹ mọ́ láti ọ̀dọ̀ brain, òun ní ṣokùnfà tí ibì kan máa kú, kò bá jẹ́ ẹ̀gbẹ́ kan ojú, ẹ̀gbẹ́ kan ẹnu, ọwọ́, ẹsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àìrí oúnjẹ wọn, òun ló ń ṣokùnfà ẹ̀. Tí wọn ò bá ti gbóúnjẹ lọ fórí, tí wọn ò fi rí jẹ, tí ó fi máa survive, tí ó fi máa lo ṣẹ̀mí, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ sí pé àfi kó wọ́wé. Tí a bá gbingi, kígi náà kó ga kó tó lé alájà 10, tí wọn bá gbẹ́ díẹ̀ díẹ̀, tí wọ́n da bá bí petrol àbí kerosene tán dá sí díẹ̀, ẹ rí i pé ńgbà tó bá yá, yóò bẹ̀rẹ̀ sí ní ewé orí ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní yí padà ni, ó fẹ́ máa kú lọ ní, nítorí oúnjẹ tó yẹ kó jẹ kò rí mọ́, nǹkan míì ní jẹ. Àmọ́ fún tẹ́lẹ̀ nísìn, kò tẹ̀ wá ní rí mi àtẹ̀yí tó da àtẹ̀yí tí ò da, kò ní fẹ̀kàn rí mi mọ́. Yóò di pé kí irun wa kó máa ṣùté, kí irun wa kó máa já dànù. Ẹ̀rí kí àwọn ọ̀pọ̀lọpọ̀ bíi àyànmọ́, ajẹrun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀ àwọn nǹkan tí máa ń dé bá irun gẹ́gẹ́ bí àdánwò tí gbogbo wa ti mọ̀ yẹn yóò máa wá ṣẹlẹ̀ sí irun. Èyí tí ó jẹ́ lẹ́kẹrin, òun ni immune system wa, système immunitaire wa yóò wà affaibli, ó máa weak, agbára máa kó ní ara ẹ̀, kò ní lè dúró gẹ́gẹ́ bí ológun dáadáa mọ́, yóò dọ̀lẹ, kò ní ní ìbọn, kò ní ní nǹkan kan tó fẹ́ fi defend ara ẹ̀ mọ́ tó bá ti di pé stress wọlé. Ẹ̀rí lọ́n business láì tó bá ti di ní ọ̀túnla, ibẹ̀ yẹn náà ni a ti gbé kí a máa fọkàn bá wa lọ wẹ́rẹ́wẹ́rẹ́, kí Allah kó ṣe ní rọrùn. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam. Inna alhamdu.